Ẹ ṣé, ẹ ṣé, kú ìnáwó.
Olúọdẹ ni bàbá tó bí ọlọ́mọ ọmọ òkè múlẹ̀ kọjá lẹ́kọ̀ọ́ o. Ọmọ ẹgbẹ́ dára tí kò jọ ìwà lọ́kàn Jésù o. Jésù mi o. Ọlọ́run lẹ́kọ̀ọ́ láti ọ̀rọ̀ tàjọ sọ ọlọ́run o.
Aya mi Àjíkẹ́ Oyèkọ́lá o, ọmọ bí ajá rẹwà lóbìnrin ni, ọmọ àká bí àgbàlagbèjò olóríire ọmọ ni. Mo ní òjò ẹ̀bùrẹ́ olóòpẹ̀bẹ̀ ò dákun má bà bínú. Aya àfẹ́ dákun ṣètọ́jú ara rẹ kó sì ṣètọ́jú ọmọ tó rẹ dáadáa. Ó òjòjò níṣòwò kó má lè lọ́jà kó kókó lára tà lè. Ṣòmọ̀ pé mi lò gbójú ọdẹ tí ń gbérin tí ń pẹ̀fọ̀n káàkiri ni mo pa lọ́jọ́ sí gbogbo òlu ló jẹ́ o. Àdúrà ni kó máa fi ràn mí lọ́wọ́ kí n lọ re kí sùn tún bọ̀wọ̀ re kí má máa gbé sájò fún jàre. Dákun má sàsùn para ṣọmọ pẹ̀lú ìfẹ́ dùn fẹ́ wá dénú tara ni wọ́n máa ń ṣe sóore. Ẹni táyà tí ò ní dákẹ́ ní ó ṣáájú ti lọ fùrọ́ bàbá yẹn nílé para ẹni ó bá àbòkùn. Aya mi ooo, òkò ní rẹ́ṣẹ̀ òní rẹ́ṣẹ̀ ọmọ àjẹbí ọ̀wọ̀gọ̀. Ajíṣọlá rè ọmọ pàpẹ́lẹ́rìn sunkún ọmọ aládẹ̀dẹ̀ kúrúdú ọba àgbàjà. Ojú ló ṣe méjì ìwà òrọ̀ kedere. Àṣàlùṣe méjì ìbánẹ̀nà bíbà díbà sùn méjì iwájú òkóló ẹ̀rí díndín. Òpóyè kájọ fúnrin ẹsẹ̀ ní jẹ́ Ajíṣọlá ní ọmọ pàpẹ́lẹ́rìn sunkún ọmọ sunkún mílà lọ́ba. Ẹ̀yin lọ́mọ òtún máa fẹ́ òsì ìkọlà. Ìkọlà tí ó mọ̀ yìí ni ó fóun là lábẹ́ òde sàmì lábẹ́ gbowó ní ọmọ ọ̀làbà ń ṣe. Ọmọ ọlọ́bà ń ṣe o. Ẹ̀yin lọ́mọ àríjọ kíkí rodo ẹgbẹ́ ìgbéyàwó ẹ̀kìn bá láàrin àjò nílé àwọn bàbá wa yẹn gangan. Ọmọ adókò lójú àgbàrá ọmọ pé kíyàn rò wọ́n náà sí ni. Àjíkẹ́rẹ́ o. Bí mo bá lọ bí mo bá padà dé kí ló bá wà ṣe.